Olùdarí ẹgbẹ́ kan ní ilẹ̀ Haúsá, ìyẹn Northern Patriotic Agenda (NPA), Ọ̀mọ̀wé Emmanuel Agabi, ó mà ti tú àṣírí ńlá nípa ìgbésẹ̀ ìkọ̀kọ̀ tó ní gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá ni tó jẹ́ bàbá ìsàlẹ̀ olóṣèlú ìpínlẹ̀ Kano, tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP) lọ́dún tó kọjá, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Musa Rabiu Kwankwaso. Ó mà ti tú àṣírí ìkọ̀kọ̀ ìgbésẹ̀ ìkọ̀kọ̀ tó ń gbé lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ààyè sùn Tinubu àti láti gbógun ti ìjọba ẹ̀. Nínú àtẹ̀jáde tí olórí ẹgbẹ́ Northern Patriotic Agenda, ìyẹn Ọ̀mọ̀wé Emmanuel Agabi, tó fi síta nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni ló ti jẹ́ kó di mọ̀ pé Kwankwaso máa kọ lẹ́tà àkọ́kọ́ kan sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP tó jẹ́ olórí wọn tí wọ́n wà nílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá pé kí wọ́n bẹ̀rẹ̀ láti àsìkò yìí lọ, kó bẹ̀rẹ̀ sí ní máa gbógun Tinubu, kó sì máa takò ó. Ọkùnrin náà ní lẹ́tà àkọ́kọ́ náà tí Kwankwaso kọ, ó ní ẹni tó bá kọ lẹ́tà náà tó bá buwọ́lù lórúkọ ẹ̀, ó ní ẹnìkan tí wọ́n ń pè lọ́mọ̀wé Ajuji Ahmed. Ó ní lẹ́tà ọ̀hún ó ti dé gbogbo ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin ní Àbújá, pàápàá àwọn ti ìpínlẹ̀ Kánò àtàwọn ẹ̀kọ́ kan tó wà ní ilẹ̀ Haúsá. Ọ̀mọ̀wé Emmanuel Agabi ní ohun tí Kwankwaso sọ fún wọn ń bẹ̀ ni wípé Tinubu ti dalẹ̀ àwọn, ó ti ṣe àwọn, àti pé kí àwọn ọmọ ẹgbẹ́ àwọn kan máa takò ní ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá, kán sì máa takò ìjọba ẹ̀ náà, kán máa gbógun tì í. Ọ̀mọ̀wé Emmanuel Agabi wá jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ tí Kwankwaso ń gbé yìí ó léwu, ó sì lè da àlàáfíà orílẹ̀-èdè rú, tó sì pe Tinubu àti àwọn agbófinró pé kí wọ́n lọ́ọ́ ṣèwádìí Kwankwaso lórí ìgbésẹ̀ tó ń gbé náà àti lẹ́tà àkọ́kọ́ tó kọ sí àwọn ọmọ lẹ́yìn ẹ̀.